Sọ̀rọ̀ sókè.
Azeez Bámigbóyè.
Azeez bá Bámigbóyè.
Bámigbóyè. Bẹ́ẹ̀.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Abẹ́òkúta.
Ọmọ Abẹ́òkúta.
Bẹ́ẹ̀.
Ìwọ ti tó ọmọ ọdún mélòó báyìí?
31 years báyìí.
31 years. Kí nìdí tó fi ṣekú pa ìyàwó rẹ?
Mi ò pa, mi ò pa. Ohun tó ṣẹlẹ̀ ni pé lóru ló ń bá mi fa wàhálà. Ó wọ́ mi bọ́lẹ̀ látorí bẹ́ẹ̀dì. So ó dẹ̀ wọ́ mi bọ́lẹ̀ tó gá mi lọ́rùn mọ́lẹ̀. Ó gá mi lọ́rùn mọ́lẹ̀. Èmi àti ẹ̀ jọ ń drag. So agun tọ́wọ́ mi mú òun ni mo jẹ́ kí n fọ́ mọ́. So mi ò kò dẹ̀ kú nígbà yẹn.
Kí ni ọwọ́ ẹ mú tó fọ́mọ lórí?
Hammer tó wà ní ibi chair.
Hámà tó wà níbi chair.
níbi chair tá a fi Bẹ́ẹ̀, tá a fi rọ chair.
Tẹ́ fi rọ ṣíà.
Bẹ́ẹ̀.
Ó tó gbà ó tí hámà yìí ti wà lọ́wọ́ ẹ̀, àti kí ni ìwọ ń fi hámà ṣe inú ilé?
A fi rọ chair yẹn lábẹ́.
Ìwọ àtìyàwó ẹ̀ ti fẹ́ra ó tọ́dún mélòó?
Ó ti lé ní 5 years.
Ó ti lé ní 5 years. Ọmọ mélòó ló bí fún ẹ?
Kò tí ì bímọ fún mi.
Kò tí ì bímọ fún ẹ.
Bẹ́ẹ̀.
Kí ni ìdí tí wọ́n fi ní accident tí ń bẹ̀lẹ̀? Báwo ló ṣe l'accident yìí?
Ń bọ̀ látÈkó ni mo ní accident.
Ò ń bọ̀ látÈkó ló l'accident.
Bẹ́ẹ̀.
Ìgbà tó l'accident, ìjà arábìnrin yìí fi ẹ́ lẹ̀ rárá, ṣó kúrò kó kúrò nílé rẹ?
Kò kúrò ní lọ́dọ̀ mi.
Ta ló dúró tì ẹ́ nílé ìwòsàn nígbà tí wọ́n ń tọ́jú ẹ lọ́wọ́?
Òun àtàwọn àbúrò mi.
Òun àtàwọn àbúrò ẹ. Irú ìyàwó wo gan ló ṣe fún un?
Mi ò tí ì san owó.
O ò tí ì sanwó orí ẹ̀. Jẹ́ ká ṣe báyìí, nǹkan kan ló máa fà á kó tó di wípé o lè sọ pé ìjà bẹ́lẹ̀ láàrin yẹn. Kí ni tó fàjà gangan?
Ṣẹ̀ṣẹ̀ máa ń bá mi fa wàhálà bẹ́ẹ̀. Ìjọ kan náà ló bá mi fa wàhálà tí ó gún mi lọ́wọ́, tó gé mi lọ́wọ́ níbẹ̀. So tó bá jẹ́ ti abẹ́ mi, mi ò dẹ̀ kí n sọ̀rọ̀. Mi mọ ohun tó wá tún ṣẹlẹ̀ ní ìjẹta, ìjẹta lẹ́yìn jẹ́ bí ìjẹrin, ìjẹrin ló ti bẹ̀rẹ̀, ló tún ti bẹ̀rẹ̀ sí ní bá mi fà.
Kí ló bá ẹ fà? Kí ni tẹ́jọ́ ń fà sọ̀rọ̀ àsìkò ọ̀rọ̀ lílé yìí?
Ó ní owó òun tó wà lọ́wọ́ mi, pé kí n mọ bí mo ṣe máa bóun wà. Mo dẹ̀ ní kò sí wàhálà, torí ó yá mi lówó owó kan ti pẹ́. Mo dẹ̀ ní kò sí wàhálà, à ń bẹ́ wà. Ìgbà tó wá di wípé ó di ọwọ́ òru níjẹta yẹn ló wá bẹ̀rẹ̀, ló tún wá bẹ̀rẹ̀. Ó dẹ̀ bá mọ́ ní kó tó tó òru lọ́wọ́ ìrọ̀lẹ́, ó bá mummy mi nílé. Ó fẹjọ́ mi sùn mummy mi, ó dẹ̀ bá a sọ̀rọ̀ pé kó má bínú, pé ká má jà nǹkan kan bẹ́ẹ̀, pé ká má jà, èṣù ò ní wà nínú wa. Ó dẹ̀ ní òun ti gbọ́ kó tó di pé ó dọwọ́ òru, kó tó fẹsẹ̀ ifá mi jábọ́ lórí bẹ́ẹ̀, kó tó bẹ̀rẹ̀ sí ní bá mi fa wàhálà tó gún mi, tó gá mi lọ́rùn.
Kí ni ọ̀rọ̀ kan tó ń ṣẹlẹ̀ láàrin yín nípa yín pé bóyá obìnrin yìí ti ń fẹ́ ọkùnrin míì àbí bóyá ó ń yànlè? Kí ni tó lè sọ nípa yẹn?
Gbá ìgbà tí mo kọ́kọ́ délé, tá a kọ́kọ́ délé, ó máa ń ṣe video call pẹ̀lú ọkùnrin. Tó mú ní ṣojú mi nínú ilé ní ìhòòhò tó máa ń ṣe video call tó máa ń call ọkùnrin. So gbogbo mo dẹ̀ fẹjọ́ yẹn sùn mummy ẹ̀. Mummy ẹ̀ dẹ̀ bá wa sọ pé à, irú rubbish wo nìyẹn ní ṣojú ọkọ ẹ̀ ló ṣe ń ṣe video call ní ìhòòhò ló ń ṣe ní kíní kan náà. So ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn. Ìgbà tí mummy ẹ̀ dẹ̀ bá sọ, mo rí pé ó stop díẹ̀.
Oṣù mélòó lo lò ní ilé ìwòsàn pẹ̀lú condition tó kọ́kọ́ wà ní tẹ́lẹ̀?
Láti mo ní accident?
Bẹ́ẹ̀.
Mo lò 9 months.
9 months.
Bẹ́ẹ̀.
So obìnrin yìí dúró tì ẹ́ lásìkò yẹn?
Bẹ́ẹ̀ ni, náà ó dúró tì mí.
Kò dẹ̀ yàn àlè nígbà yẹn, àbí?
Ìgbà yẹn náà ni ìgbà tá a wà lọ hospital, tí mo wà lọ hospital yẹn làwọn tó wọ́jọ máa ń sùn ní ibi tó ń sùn wọ́ọ̀dù yẹn máa ń sọ pé ó máa ń lọ ibi kan lọ sùn. Mi ò dẹ̀ kà kún, mi ò kà kún gbogbo ìgbà yẹn.
O ò ka mọ́ bẹ́ẹ̀, wọ́n kàn wọ́n ń sọ fún ẹ.
Mi ò kà mọ́ bẹ́ẹ̀.
Bọ̀ ó dúró tì ẹ́ tó fi kúrò nílé ìwòsàn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́ wá délé, kí nìdí tó fi wá rí ọ̀rọ̀ yẹn rò padà kó tó di pé ó bẹ́ síjà láàrin yín?
Ó máa ń ṣe, nígbà tí mo délé, ó máa ń ṣe video call pẹ̀lú ọkùnrin ní òru ní ṣojú mi nílé. Torí orí bẹ́ẹ̀dì lèmi ń sùn, ó ń sùn orí bẹ́ẹ̀dì kékeré nílẹ̀ ńlẹ̀. So tó bá rẹ̀ ní ṣe, á kúkú máa rò pé mo ti sùn mọ́nà. Ayọ̀, kí ló dé tó ń ṣe báyìí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So ojoojúmọ́ ló bá ń ṣe ìyẹn kó tó di pé mo fẹjọ́ sùn mummy ẹ̀. Mummy ẹ̀ dẹ̀ wá bá a sọ̀rọ̀ burúkú wọ́n ṣe anything pẹ̀lú ẹ̀.
Nígbà tí wọ́n wá mú hámà tó fi là á lórí obìnrin yìí, condition wo ló wà báyìí?
Wọ́n ní ó ti ń get better.
Ó ń get better bó ti ṣaláìsí?
Kò tí ṣaláìsí.
Ó ti kú. Ìjọ o mọ̀ pé obìnrin yẹn ti kú?
Wọ́n sọ pé Wọ́n sọ pé ó ti kú.
Sọ̀rọ̀ sókè. Ah, ah. Àmọ́ nígbà tí wọ́n là mọ́ ẹ, mélòó ló la hámà yìí mọ́ lórí?
Ìgbà tó já mi lọ́rùn lọ mọ́lẹ̀ tí mo fi máma yẹn ni mo fọ́ ọmọ kó tó di pé fi mí lẹ̀ bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta sá.
Ìdájọ́ wo ló ń retí látọ̀dọ̀ ìjọba báyìí?
Ìjọba síjú àánú wò mí.
Sọ̀rọ̀.
Ló ń retí lọ́dọ̀ ìjọba.
Ìjọba síjú àánú wò mí.
Kí kọ́ ìjọba síjú àánú wò ẹ́ lẹ́yìn tí obìnrin yìí tẹ̀ ti dolóògbé, àbí?
Wọn kò náà rẹ̀ ń wá òkè.
Iṣẹ́ kí ni wọ́n ń ṣe gangan?
Mọ́tò ni mo wà.
Hmm?
Mọ́tò ni mo wà.
Orúkọ ẹ lẹ́ẹ̀kan sí.
Azeez.
Azeez.
Bámilóyè.
Ọmọ agboolé wo ni ẹ́?
Ọmọ Abẹ́òkúta.
Lágboolé wo lábẹ́òkúta? Ó ti driver. Lágboolé wo lábẹ́òkúta?
Ọmọ sáìdì Ṣàjẹ́ ni mí.
Kí lorúkọ bàbá rẹ?
Àjàní.
Àjàyí.
Àjàní.
Àjàní lágboolé wo yìí?
Ní Ṣàjẹ́.
Ìjà àwọn mọ̀lẹ́bí ẹ ti gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ṣé wọ́n ti yọjú sí ẹ?
Ọ̀nà débí lánàá pé wọ́n wá pẹ̀lú ẹni ọ́fíìsà tó wá bá mi. Ọjọ́ wà ń ta pẹ̀lú ọdún lọ́dọ̀ ọmọ ìyàwó mi.
Orúkọ ẹ lẹ́ẹ̀kan sí.
Azeez Bámilóyè.